Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, Olóyè Peter Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe, táwọn olólùfẹ́ ẹ̀ tí wọ́n tún fẹ́ràn kó máa pè ní Òṣòkòmọlẹ̀ Ẹkùn Ọkọ̀ Òkè, ó mà ti sọ̀rọ̀ lórí ètò òṣèlú orílẹ̀-èdè yìí, pàápàá ètò ìdìbò ààrẹ ọdún 2027 tó ń bọ̀, tí gómìnà tẹ́lẹ̀ lẹ́kìtì náà tó sì ti jẹ́ kó di mọ̀ wípé bá a bá ju ọ̀bẹ sílẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà ní òfin mílẹ̀ o, tó sì jẹ́ kó di mọ̀ pé eré tó wù kí ẹnikẹ́ni sá, òun ti mọ ẹni tí ó ṣe ipò kíní, ipò kejì, ipò kẹta, ipò kẹrin nínú ètò ìdìbò ààrẹ ọdún 2027. Bẹ́ẹ̀ ni kò tún dúró síbẹ̀ o, ó tún tú àṣírí nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀, igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, àti olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, èèyàn Peter Gregory Obi. Lásìkò tí Fáyọ̀ṣe ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn Channels ní ọjọ́ Ẹtì tí í ṣe Friday, ọjọ́ 25 nínú oṣù kejì ọdún tá a wà, Friday the 25th of July 2025, ènìyàn wọn bí léèrè pé kí ló rí sí agbo òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Níṣẹ́ ni Ayọ̀ Fáyọ̀ṣe níbi tó ń bọ̀rọ̀ òun dé yìí, òun ò mọ̀rọ̀ pa. Ó ní ẹgbẹ́ òṣèlú PDP òun, ó lẹ́gbẹ́ náà ti kú, ó ní ẹgbẹ́ náà ó ti dohun ìgbàgbé. Kódà ó jẹ́ kó dì í mọ̀ wípé àfi báwọn bá fẹ́ tanra àwọn jẹ ni. Ó ní gbogbo àkàkà táwọn kan sáré kiri báyìí ìpè ẹgbẹ́ PDP kò gbọdọ̀ kú, ó ní irọ́ ni, nítorí pé ojoojúmọ́ làwọn ọmọ ẹgbẹ́ náà ń kúrò ń bẹ́ẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú ADC. Ṣùgbọ́n Fáyọ̀ṣe wá jẹ́ kó dì í mọ̀ wípé kò sí lábẹ́ bó ti wù kó rí, òun ò lè kúrò ní PDP tàbí darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mi o. Ó ní bóun bọ́jọ́ tóun bá fi kúrò ní PDP, ó lóun ò ṣe ẹgbẹ́ òṣèlú kankan mọ́ ni, nítorí pé àgbà ti dé, àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wọ́n sì ń wo àwọn bí àwòkọ́ṣe. Ǹjẹ́ àṣírí wo ló wá tú nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bí wọ́n ṣe ń wò yìí, ó lòun yóò tún di ààrẹ lọ́dún 2027. Ó ní bí wọ́n fẹ́ mọ́kọ̀, ó ní bí nǹkan ṣe ń lọ yìí, Tinubu gan ni yóò tún gbégbó orókè. Ǹjẹ́ àṣírí wo ló wá tú nípa Mákindé? Ó ní bí Mákindé tó bá gbé tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú PDP gbà, ó ní kò sí nǹkan tó burú ńbẹ̀, ó ní déédéé náà ni, ṣùgbọ́n ó ní kò lè di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ipò kẹrin ni yóò ṣe bó bá rí tíkẹ́ẹ̀tì gbà. Ní ti Alhaji Atiku Abubakar, ó ní òun tiẹ̀ fẹ́ràn bàbá náà nítorí pé kì í tanra ẹ̀ jẹ. Ó ló ti mọ̀ pé ẹgbẹ́ òṣèlú PDP ti fọ́, òun ò sì lè rí tíkẹ́ẹ̀tì ààrẹ gbà níbẹ̀ bí yóò bá tiẹ̀ fọ́. Ó ní ìdí èyí ló fi júbẹ̀ òrò tó gbẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ tó jápa tó sá lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC. Ní ti Peter Obi, ọlọ́kùnrin náà gbajúmọ̀, àwọn ọ̀dọ́ fẹ́ràn ẹ̀, ṣùgbọ́n ó ní ipò kejì ẹni yóò ṣe lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027. Báyìí ni Fáyọ̀ṣe ṣètò. Ó ní Tinubu ṣe ipò kínní, Peter Obi yóò ṣe ipò kejì nínú ẹgbẹ́ òṣèlú tó bá lọ. Ó l'Àtíkù Abubakar ni yóò ṣe ipò kẹta nínú ẹgbẹ́ òṣèlú ADC, tó sì ní olùdíje ẹgbẹ́ òṣèlú PDP ẹni yóò ṣe.